Ọ̀gá Bello náà ti sọ̀rọ̀ o. Tó bá jẹ́ orin fuji tí wọ́n ń kọ láyé òde òní yìí ni, Barrister ló ní nǹkan ẹ̀. Ọ̀rọ̀ ọ̀gá onífuji Obesere náà ti fún Wàsíù lésì o. Èyí lohun tó sọ. Eré àbó òótọ́, Kollington Àyìnlá ní ìyàwó mi sì ní Sàláwá Àbẹ̀ní títí ayé. Eré ló ṣe lọ sílé ọkùnrin tó wà yẹn. Ṣé ẹ ti gbọ́ ohun tí Rónkẹ́ Ọ̀ṣọ́dì Òkè sọ nípa Ìyábọ̀ Òjó àti Tọ́pẹ́ Àlàbí? Èyí nìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òwe Yorùbá kan ló sọ pé ẹni tó bá mọ̀rọ̀ sọ kó rántí ẹni tó mọ̀ ọ́n gbọ́. Ọ̀rọ̀ tí Alhaji Wàsíù Ayinde sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí nípa orin fuji, ẹni tó dá a sílẹ̀ àti bó ṣe forúkọ ẹgbẹ́ náà sílẹ̀, tó fi mọ́ bó ṣe ní Alhaji Sikiru Ayinde Barrister ṣí fìlà orí ẹ̀, ó sì fi dé òun lórí gẹ́gẹ́ bíi olórí àwọn onífuji pátá làwọn èèyàn ti ń sọ, tó ní kálukú sì ń fojú ọ̀tọ̀ọ̀tọ̀ wo àwọn ọ̀rọ̀ náà. Ọ̀kan nínú àwọn tó ti tún bọ́ síta láti ṣàlàyé àwọn ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ orin fuji àti olùdásílẹ̀ rẹ̀ ní ọ̀kan pàtàkì nínú àwọn àgbà òṣèré ilé wa ní Alhaji Adébáyọ̀ Sálámì, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Ọ̀pọ̀ lè máa wò ó pé kí ni ti bàbá yìí nínú ohun tó wà nílẹ̀ yìí, orin fuji ni wọ́n ń sọ, kì í ṣeré orí ìtàgé, àti pé kò papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ọkùnrin tó ti pẹ́ lẹ́nu eré tíátà yìí mọ ohun tó ń sọ. Ìdí ni pé kó tóó dòṣèré tíátà, oríṣiríṣiì nǹkan lọkùnrin náà ti ṣe. Kò sì ní í yà yín lẹ́nu pé bàbá náà ti fìgbà kan jí wéré rí dáadáa nílùú Èkó, ó sì mú olóògbé Síkírù Ayinde Barrister bíi ẹni mowó, nítorí òun náà jí wéré pẹ̀lú àwọn àgbà olórin kan. Èyí ló fi jẹ́ pé ọ̀rọ̀ tákúwárápá bá sọ, ará ọ̀run ló sọ ọ́ lọ́rọ̀ náà dà báyìí. Ohun tí Ọ̀gá Bello náà bá sọ lórí ọ̀rọ̀ fuji, ojú rẹ̀ tó dáadáa ni. Bàbá náà ló sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú oníròyìn orí ayélujára ní olùdásílẹ̀ fuji láìpẹ́ yìí pé káwọn èèyàn má wulẹ̀ dára wọn láàmú. Ó ní tó bá jórin fuji tí wọ́n ń kọ láyé òde òní yìí ni wọ́n bá ń sọ, ó ní Barrister ló ní nǹkan ẹ̀ o, òun ló dá a sílẹ̀, ọgbọ́n inú rẹ̀ ló fi ṣàgbékalẹ̀ orin tí wọ́n ń pè ní fuji lóde òní. Èyí kò sì ní àríyànjiyàn kankan nínú rárá. Ọ̀gá Bello sọ pé ká tẹ̀lé wéré, èmi náà tẹ̀lé wọn jí wéré dáadáa. Mo tẹ̀lé Àjàdí la wà léwé iná, mo tún lè dárúkọ bàbá wa Kàwú Aminu Sàká Láìgbàdé. Ẹ̀gbọ́n ni Abínúwáyé jẹ́ sí Barrister, bákan náà ní Jolly, àgbo oníwéré ni gbogbo wọn. Wéré ni gbogbo àwọn yìí ń jí, kò tí ì yíwọ́ fuji rárá, wéré ni. Àwọn tí mo dárúkọ yìí ń ṣeré ilẹ̀. Irú Sàká Láìgbàdé tá a bá ní ká dárúkọ rẹ̀, sákárà ló ń kọ, kì í ṣe fuji. Bẹ́ẹ̀ náà làwọn Jolly náà, wéré ni wọ́n ń jí, wọ́n ń lo gòjé tó fi mọ́ Abínúwáyé, gòjé ni wọ́n ń lò ńgbà yẹn. Bákan náà làjàdí. Mi ò dẹ̀ rò pé Síkírù Ayinde Barrister ló gòjé rí rárá. Kàkà bẹ́ẹ̀, fèrè tí wọ́n máa ń fẹnu fọn tí wọ́n ń pè ní mouth organ ló lò, ó sì mọ̀ ọ́n fọn dáadáa. Nígbà tó ń ṣàlàyé bí wéré ṣe yí wọnú fuji, Ọ̀gá Bello ṣàlàyé pé orin tí wọ́n ń kọ ńgbà yẹn, torí àwọn rẹ́kọ́ọ̀dù kọ̀ọ̀kan ti jáde tí mo mọ̀ ńgbà yẹn, ṣùgbọ́n wéré ọ̀tọ̀, fuji ọ̀tọ̀. Wéré lè yí padà láti fuji, kó jórin kan náà ni wọ́n ń kọ ọ́. Ṣùgbọ́n ẹni tó bá sọ iṣẹ́ kan di okòòwò táwọn èèyàn ń jẹ, òun lolùdásílẹ̀ rẹ̀. Tíátà ní ìpìlẹ̀, highlife ní ìpìlẹ̀, kò sẹ́nì kankan tó lè bá Fẹlá du afrobeat. Ṣé ẹ mọ̀ pé ó nípìlẹ̀? Highlife ló ń kọ bọ̀ tẹ́lẹ̀ tó fi wá ṣe gbogbo ẹ̀ papọ̀, tó fi jáàsì àtàwọn nǹkan míì sí kó tó wáá gbé afro jáde fúnra rẹ̀. Nígbà yẹn, nígbà tí Barrister máa gbé fuji tiẹ̀ kalẹ̀, òun gangan ò tí ì pè ní fuji ńgbà yẹn, nítorí ó ń kọ sákárà, ó ń kọ òjíǹdó, ó ń kọ highlife, Yusuf Ọlátúnjì, gbogbo ẹ̀ ló ń kọ pọ̀ lórí ìjókòó ńgbà yẹn. Nígbà tó máa ṣe àgbékalẹ̀ fuji rẹ̀, ó ní àpapọ̀ orin àpàlà, highlife, gúdúgúdú, arò àti gbogbo nǹkan bẹ́ẹ̀. Nǹkan tó fi ṣẹ̀dá fuji nìyẹn. Nígbà tó kọ́kọ́ gbé e jáde pé fuji lélẹ́yìí, gbogbo wọn bẹ̀rẹ̀ sí í gbà á, wọ́n fi ń ṣe àwòkọ́ṣe. Gbogbo nǹkan tí Ògúndé ṣe làwa náà bẹ̀rẹ̀ sí í gbà gẹ́gẹ́ bíi onítìátà. À ń jó lórí títì, à ń lùlù, à ń ṣe gbogbo ẹ̀. Mi ò rí eléré náà. Ògúndé ni gbogbo wa fi ṣàwòkọ́ṣe nígbà tó sì wà láyé, kódà títí tó fi kú, mi ò rí ẹni tó bá a nínú wa, kódà títí dàsìkò yìí. Kò sẹ́ni tó lè máa figagbága páwọn kan ti kọ́kọ́ wà síwájú Ògúndé tó ti ń ṣeré táwọn sì ń ṣàwòkọ́ṣe rẹ̀. Kónítọ̀hún jáde kó wáá sọ, nítorí ṣọ́ọ̀ṣì ni wọ́n ti bẹ̀rẹ̀.
Kí wọ́n tóó sọ ọ́ di alárìnjó, kí wọ́n tóó wáá sọ ọ́ dókoòwò, kí wọ́n tóó sọ ọ́ di ohun téèyàn fi ń jẹun. Wéré ni Barrister kọ́kọ́ ń jí kó tóó sọ ọ́ di fuji, kó tóó sọ ọ́ dóúnjẹ. Kò sì pọ̀ jù, bẹ́ẹ̀ ni kì í ṣe àsọdùn tá a bá sọ pé bógúndé ṣe jẹ́ sí eré tíátà ní Barrister jẹ́ sí orin fuji. Barrister ní Ògúndé fuji, olùdásílẹ̀ fuji ni, tí ó sì rújú, bẹ́ẹ̀ ni kò ní àríyànjiyàn. Tí wọ́n bá ní àwọn èèyàn tí wọ́n jọ ń gbé orin náà ga, èyí yàtọ̀, nítorí ó ti ṣiṣẹ́ lórí tiẹ̀, ó ní gúdúgúdú, aró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá èmi náà wàá dá nǹkan sílẹ̀ báyìí, kí n wáá sọ pé bẹ́ńbẹ́ ni kẹ́ ẹ máa lù ńbẹ̀ yẹn o, ẹ lu aago fún mi ńbẹ̀ yẹn, ẹ lu sákàrà fún mi ńbẹ̀ yẹn, kí n wáá pè lórúkọ kan, ṣé ẹ mọ̀ pé ó ti di brand mi nìyẹn? Ṣùgbọ́n kéèyàn kọ́kọ́ sọ pé fuji yìí tèmi ni, èmi ni mo po àwọn nǹkan kan pọ̀ tí mo pè é ní fuji tó wáá dohun tí oníkálukú ń lò, Síkírù Àyìndé Barrister ni o. Báyìí ni Ọ̀gá Bello ṣe sọ̀rọ̀ nípa ohun tó mọ̀ nípa ìdásílẹ̀ fuji, táwọn tó gbọ́rọ̀ rẹ̀ sì ń sọ pé kò jayò pa, bẹ́ẹ̀ ni kò panu ẹ̀ léèpẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìfọ̀rọ̀wérọ̀ kan tí Wàsíù Àyìndé ṣe láìpẹ́ yìí ló ti sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ fuji, tó sì ní kí Barrister tó kú ló ti yàn òun gẹ́gẹ́ bí ọ̀gá fuji. Ọ̀rọ̀ ògo onífújì, Òbésèré náà ti fún Wàsíù lésì o. Èyí lohun tó sọ. Kì í ṣe tuntun mọ́ pé ìfọ̀rọ̀wérọ̀ tí Wàsíù Àyìndé ṣe láìpẹ́ yìí ti ń ya kàyágbá káàkiri, tó ní kálukú sì ti ń fojú ọ̀tọ̀ọ̀tọ̀ wò ó. Ìrètí àwọn èèyàn sì ni pé káwọn onífújì tó lórúkọ jáde kí wọ́n wáá fún Wàsíù lésì, tàbí kí wọ́n sọ̀rọ̀ lórí olórí àwọn onífújì tí Wàsíù Àyìndé ní Barrister fóun jẹ́ kó tóó kú. Ní báyìí, ọ̀kan nínú àwọn àgbà olórin tóun náà ti sọ̀rọ̀ nípa ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ni Àkàndé Abbas, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Ọmọ Rápálá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ọkùnrin yìí ṣe láìpẹ́ yìí ló ti ní kò sọ̀rọ̀ lórí ẹ̀ o, ẹlòmíín máa ń sọ̀rọ̀ ńgbà míì, bóyá ó ń ṣèrànràn, ayé sì lè máa bá a pò lọ́wọ́ ní àsìkò yẹn, torí kò sẹ́ni tí ò lógun ìdílé. Àmọ́ mo mọ̀ pé Wàsíù Àyìndé tó sọ pé Síkírù Àyìndé kọ́ ló dá fújì sílẹ̀ ti tún bẹ̀rẹ̀ sí í pa ohùn dà, tó sì ń wò pé ṣóun kò ti sì sọ báyìí, ṣóun kò sì ṣe báyìí. Tí wọ́n bá ń sọ gbogbo àwọn tí wọ́n jàǹfààní lára Barrister láyé yìí, àwọn tí Barrister bí gan kò jàǹfààní lára rẹ̀ bíi Wàsíù Àyìndé. Tálàájì Barrister bá wá kú tán, tí Wàsíù Àyìndé wá ń sọ pé Barrister kọ́ ló dá fújì sílẹ̀, iṣẹ́ tí gbogbo wa tá à ń yọ̀ lé lórí, tá à ń jẹ lé lórí, tó jẹ́ pé ńgbà tóun gangan fẹ́ dìde ńgbésí ayé ẹ̀, ó lóun ní Wàsíù Àyìndé Barrister. Àwọn ẹbí rẹ̀ gangan kò sọ ní Barrister o, Wàsíù Àyìndé Ìṣọ̀lá ló ń jẹ́. Ara Wàsíù ló ti gborúkọ. Ọlọ́run dẹ̀ wá ti ara rẹ̀ gbọ́ àdúrà rẹ̀. Òun gangan mọ̀ pé àṣìṣe ọ̀rọ̀ ni láti sọ pé Barrister kọ́ ló dá fújì sílẹ̀. Báyìí ni Òbésèré sọ. Eré àbó òótọ́, Kollington Àyìnlá ní ìyàwó mi sì ní Sàláwá Àbẹ̀ní títí ayé, eré ló ṣe lọ sílé ọkùnrin tó wà yẹn. Ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ṣé kìí ṣe mọ́tò tó ti ń lọ ní ọ̀gá àwọn onífújì ní Alhaji Kọ́láwọlé Ìlọ̀rí tí gbogbo èèyàn mọ̀ sí Kollington ń ṣẹ́wọ́ sí, pẹ̀lú bó ṣe sọ pé ìyàwó òun ṣì ní akọrin wákà tó gbajúmọ̀ dáadáa ní Sàláwá Àbẹ̀ní. Ọkùnrin olórin tí wọ́n máa ń pè ní Bàbá Alágbàdo ní lábẹ́ àkóso bó ṣe wù kó rí, obìnrin tó bá ti bímọ fúnni ti kúrò lálé ẹni, àti pé ìyàwó òun ṣì ní Sàláwá Àbẹ̀ní títí tí ikú máa fi pa ojú àwọn méjèèjì dé. Kollington sọ̀rọ̀ yìí lásìkò tí Tẹ́jú Babyface ń ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá náà láìpẹ́ yìí ní àgbo olórin yìí sọ̀rọ̀ yìí nígbà tí ọkùnrin náà bí pé àjọṣepọ̀ wo ló wà láàrin òun àti obìnrin olórin tó gbajúmọ̀ dáadáa tó ṣẹ̀ṣẹ̀ ṣọjọ́òbí rẹ̀ láìpẹ́ yìí, ìyẹn Sàláwá Àbẹ̀ní. Kollington ní kò sóhun tí mo lè sọ ju pé bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn, àbí ẹni tó bímọ mẹ́ta fún èèyàn ti kúrò lálé ẹni, ìyàwó mi sì ní títí dópin ayé, àbí ń bo mo fẹ́ kọ́mọ mẹ́ta sí? Bí wọ́n bá dìde tẹ̀lé mi ní ìsìn, èèyàn á mọ̀ pé òun lọ́mọ. Tí ò bá jẹ́ pọ́rọ̀ àwọn ọkùnrin àtobìnrin bọ́lọ́run ṣe kọ́ ni, kí ló lè mú kúrò lọ́dọ̀ mi? Àmọ́ mi ò bá wí o, ìlú mọ̀ọ́ká, ìyẹn celebrity ni, olórin tó ń kọrin ni. Báwọn obìnrin ṣe ń dù wá làwọn ọkùnrin ń du àwọn náà pé mo fẹ́ obìnrin yìí, jẹ́ kí n tẹ̀lé obìnrin yìí, ó wù mí kí n fẹ́ ẹ, ó wù mí kí n ṣe é. Ṣùgbọ́n ọgbọ́n obìnrin ó níbi tó mọ. Bí mo bá pè é báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa dé. Ìyàwó mi sì ni, ẹni tó wà lọ́dọ̀ rẹ̀ sì ń yá lò ní. Ìyàwó mi ni, ẹni yẹn ń yá lò ní o, kò bímọ fún un. Èmi ló bímọ mẹ́ta gbàǹgbàǹgbà fún, nítorí náà ó ń yá lò ní.
Báyìí ni Kollington Àyìnlá sọ, tóun àtẹni tó jọ ń bi í lọ́rọ̀ sì bú sẹ́rìn-ín. Ṣé kì í ṣe tuntun pé àwọn gbajúmọ̀ olórin méjèèjì yìí, Kollington Àyìnlá àti Sàláwá, ti fẹ́ra wọn rí tí wọ́n sì ṣàbíamọ fúnra wọn? Ọmọ mẹ́ta ni Sàláwá bí fún Kollington kó tóó di pé ìpínyà dé láàrin wọn. Ìyá yìí sì dúró fọ́pọ̀lọpọ̀ ọdún kó tóó fẹ́ ọkùnrin kọ́sítọ́ọ̀mù kan tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ náà báyìí, Alhaji Rasheed Adáhunṣe. Ọdún 2023 ni obìnrin olórin táyé fẹ́ràn dáadáa yìí kọ́kọ́ fi ọkùnrin náà hàn gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ lásìkò tí bàbá náà ṣe ayẹyẹ ọjọ́òbí 60 ọdún àti ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n ní báyìí, Alhaji Kollington Àyìnlá ti sọ̀rọ̀ o. Wọ́n lẹ́ni tí Sàláwá Àbẹ̀ní wà lọ́dọ̀ rẹ̀ báyìí ń yá lò ní àwọn làwọn níyàwó àwọn. Ṣùgbọ́n ohun táwọn kan ń sọ ni pé kọ́mẹ́dì ni bàbá ń ṣe. Wọ́n ní ìyá ọmọ ní Sàláwá jẹ́ sí Kollington, kì í ṣèyàwó rẹ̀. Wọ́n ní ọkàn obìnrin náà ti wà lọ́dọ̀ ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀, tó mọ rírì rẹ̀, tó sì ń ṣètọ́jú rẹ̀, tó tún ń bọ̀wọ̀ fún un. Ẹnìkan tó pera ẹ̀ ní Déọlá sọ pé Ọlọ́run ló ní kí ọkùnrin míì fẹ́ màmá yìí o, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni bàbá ò ní máa sọ pé ìyàwó àwọn ṣì ni. Bàbá ẹ̀ kọjú síwájú. Ẹlòmíín tó pera ẹ̀ ní Bíbílóge sọ pé tọkùnrin mi ò bá fẹ́ ìyá yìí kó sì tọ́jú rẹ̀, ẹ ò ní máa sọ pé ìyàwó yín ṣì ni. Báwo lẹ ṣe fẹ́ kí ohun tí ẹ sọ yìí rí lára ọkọ wọn? Ọ̀kan nínú ìdí pàtàkì táwọn ọkùnrin míì fi máa ń sá fún obìnrin tó bá ti bímọ rí nìyí. Bàbá, ẹ̀yin gan ò lè gbà kẹ́lòmíì sọ̀rọ̀ ohun tẹ́ ẹ sọ yìí nípa ìyàwó yín o. Báyìí làwọn èèyàn ń sọ fún Kollington Àyìnlá lórí ọ̀rọ̀ Sàláwà. Ṣé ẹ ti gbọ́ ohun tí Rónkẹ́ Oṣòdì Òkè sọ nípa Ìyábọ̀ Òjó àti Tọ́pẹ́ Àlàbí? Ìlú gángan lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Bó ṣe kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Èyí ló dífá fún ojú tí arẹwà òṣèré ilé wa ní Ìbírónkẹ́ Òjó, tí gbogbo èèyàn mọ̀ sí Rónkẹ́ Oṣòdì Òkè, fi wo ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó gbé pẹ̀lú bó ṣe gba bàbá àwọn ọmọ rẹ̀ láàyè láti wá síbi ìgbéyàwó ọmọ rẹ̀ obìnrin tó relé ọkọ láìpẹ́ yìí, àti ìgbésẹ̀ tí Tọ́pẹ́ Àlàbí, gbajúmọ̀ akọrin ẹ̀mí ní gbé pẹ̀lú bó ṣe yí orúkọ ọmọ rẹ̀ padà sí ti ọkọ rẹ̀ tó fẹ́, tí kò sì gba bàbá ọmọ náà láàyè láti wá síbi ìgbéyàwó ọmọ rẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Rónkẹ́ ṣe láìpẹ́ yìí ló ti ní òun kò lè bú ẹnikẹ́ni o ní tòun, òun kò sì rí ẹnikẹ́ni bá wí nínú wọn. Ó ní bá a ṣe ní ẹ̀mí ìgbàgbọ́ sọ́tọ̀ọ̀tọ̀ nítorí ibi tá a ti wá àti bí wọ́n ṣe tọ́ wa sọ́tọ̀ọ̀tọ̀. Ó lóun kò rí ẹnikẹ́ni bá wí nínú àwọn méjèèjì. Rónkẹ́ ní bọ́lọ́run ṣe dá wa sọ́tọ̀ọ̀tọ̀, bá a ṣe lẹ́mìí ìdáríjì sọ́tọ̀ọ̀tọ̀, òbí ọ̀tọ̀ọ̀tọ̀, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ àti ibi ọ̀tọ̀ọ̀tọ̀ la ti wá. Ohun gbogbo nípa wa yàtọ̀. Nídìí èyí, bá a ṣe máa ṣe yàtọ̀ síra wọn. Ní tèmi, mo gbóríyìn fún Ìyábọ̀ Òjó. Èmi gan fúnra mi, mo gbóríyìn fún un, mo sì ṣe é ní pẹ̀lẹ́ nítorí mo mọ̀gbà tí Priscilla àtẹ̀gbọ́n ẹ̀ wà ní kékeré, Ìyábọ̀ Òjó máa ń kó wọn kiri ni. Ọmọ ni Ìyábọ̀ o, ìyá ni, ó máa ń kó àwọn ọmọ rẹ̀ káàkiri ni. Ẹ máa mọ̀ pé gbogbo ayé ẹ̀ ló fi tọ́ wọn. Ìgbà tí àsìkò ìgbéyàwó sì dé tó pe bàbá wọn, mo tún gbóríyìn fún un, mo tún kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ohun tó ṣe yìí, nǹkan dáadáa ni, èmi náà dẹ̀ lè ṣe o. Àǹtí Tọ́pẹ́ tí wọn kò sì jẹ́ kí ẹni tí wọ́n bímọ fún wá lọ́jọ́ ìgbéyàwó ọmọ wọn, ó lè jọmọ yẹn gan-an ló ní kí bàbá òun má wá. Àwọn èèyàn kàn ń bú àǹtí Tọ́pẹ́ ni. Ọmọ yìí ti dàgbà, ó ti tójú bọ́, ó lè ṣèpinnu fún rẹ̀. Bó bá lóun kò fẹ́ rí bàbá òun níbẹ̀, kò sóhun tí àǹtí Tọ́pẹ́ lè ṣe sí i. Àsìkò kan wà tí a máa ń ṣèpinnu fáwọn ọmọ wa. Àsìkò sì wà tó jẹ́ pé àwọn ọmọ wa ni wọ́n máa ṣèpinnu fún wa pé ohun tí àwọn fẹ́ ṣe nìyí. Tí àǹtí Tọ́pẹ́ bá ní mi ò fẹ́ rí bàbá yẹn, tí ọmọ bá sọ pé dandan bàbá òun máa jókòó, àǹtí Tọ́pẹ́ ló máa jáde, kò sóhun tí wọ́n lè ṣe sí i. Ṣùgbọ́n tó bá sọ pé mi ò fẹ́ rí bàbá mi níbi ìgbéyàwó yìí, kò sí nǹkan tí ìyá rẹ̀ fẹ́ ṣe. Tí wọ́n bá tù ú, tí wọ́n bá rọ̀ ọ́, ó lè gbà. Mi ò sọ pé ohun tí àǹtí Tọ́pẹ́ ṣe dára tàbí kò dára o. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó fẹ́ kí bàbá wọn wá síbẹ̀ ni wọ́n fi wà ńbẹ̀. Tíyàwó yẹn bá lóun kò fẹ́ rí bàbá òun níbẹ̀, kò ní í wà, nítorí òun ló ní nǹkan, òun ló ń ṣayẹyẹ lọ́jọ́ náà. Ṣùgbọ́n ọ̀tọ̀ lójú táwọn míì fi wọ̀rọ̀ yìí o. Báwọn kan ṣe ń sọ pé níṣe ló yẹ kí Tọ́pẹ́ Àlàbí pọ́n ní dandan, làwọn míì ń sọ pé bàbá tí ò bá ṣojúṣe lórí ọmọ rẹ̀ kò ní ojúṣe tó fẹ́ ṣe lọ́jọ́ ìgbéyàwó rẹ̀. Àwọn kan tún sọ pé ohun tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó yàtọ̀ sí ohun tó ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí.